Fi ń ṣọ́rí. Ohun gbogbo tá a bá ń ṣe, ó yẹ ká máa kíyèsára. Àwẹ̀ máa sára rẹ̀ ládọ́rùn mọ́ òtítọ́. Sùúrùtù kíkan lẹ̀kùn kó tó dé. Àwa ní ká yẹra kí rúgúdù máa bà wọlé wá.
Wọ́n ti máa ń sọ náà, wọ́n ní ìsàlẹ̀ lè máa ń pọ̀ sí, ẹ̀yìn tẹ́ bá wà lè máa ń pọ̀ sí.
Tó bá gbọ́ pé yìí dán ọmọ ríta tí bá gbáwájú máa gbẹ̀yìn, kì í ṣe mí náà.
In fact, ẹ gbìyànjú, ah, ẹ gan kọ, ẹ gbìyànjú.
Wọ́n ní gbogbo bí tó ti bàjẹ́, bí tó gbẹ wà rí, kò sára táwọn ò lè fi dá.
Ah, in fact, mo gbádùn yín gan, mo enjoy yín gan ni o.
Gbígbó wa mẹ́.
Ah, in fact.
Ó mọ̀ pé ijó ń bẹ lẹ́sẹ̀ arọ.
Oru gan mú mi.
Ijó ń bẹ inú arọ, ẹsẹ̀ ní òjẹ́.
Ó mú mi.
Kó o gbádùn ẹ̀.
In fact, ah, ẹ ti bà gbogbo bẹ̀ jẹ́, in fact.
Tó bá jẹ́ pé mo rí fàánù ni.
Olórí burúkú ni ẹ. Ayé ẹ méjèèjì, ayé ìjọba àbàjẹ́ ni. Wọ́n wí bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. Ah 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 ah, Ọlọ́run má jẹ́ aṣọ orí ibú. Sórí pé lórí burúkú ni ìwọ gẹ́ yìí. Sórí pé lórí burúkú ni ẹ. Káàtẹ̀ wá sọ pé wá fẹ́ yàn, mo rò pé ó ń ṣe eré bọ́lọ́ lọ, mo rò pé lọ́ fẹ́ bàtà ọ̀tọ̀ ni ẹ jẹ́. Káwá sọ pé ó fẹ́ yàn lè sáró ló yẹ kó máa yàn lálẹ́. Wèrè fẹ́ sá lọ, ẹ ó tí rèrè sá. Sórí ohun tí mo fẹ́ ṣe fún ẹ rè, sọ ọ̀pọ̀ máa ń sọ pé ọgbọ́n ń bẹ nínú arọ, ẹsẹ̀ ní òsì. Gbogbo ọgbọ́n tó wà nínú àtẹsẹ̀ yẹn, gbogbo eré tó bá mọ̀, wàá wá sá pátápátá fún mi. Ẹ tún gbé ẹ nínú yàrá mi jáde.
Àwa kọ́ la ní, kì í ṣe tiwa. Baálé mi, kì í ṣe tiwa o.
Kì í ṣe tiwa?
Kì í ṣe
Ẹni ẹlẹ́ni lẹ tún yá. Olórí burúkú ni olórí ẹ arọ. Sórí wọn tiẹ̀, o ti ń ṣe tipẹ́ o, o ti wá ṣìrìn láyé, o ti ṣìrìn láyé. Mo rò pé kò ní dáa fún ẹ, mo rò pé olórí burúkú ni ẹ.
Ṣé bó sọ pé kò sí ilé ni?
Kò sí ilé tẹ́lẹ̀.
Kò sí ilé, ìyá jẹ mí.
Ẹ ti jọ rojọ́ mi nínú ilé pé mi ò sí ilé.
Irọ́ o.
Ohun tí mo fẹ́ sọ fún ẹ rẹ o, gbogbo eré tó bá mọ̀ nílé ayé ẹ pátápátá, wà wá sá fún mi lẹ́nu.
Dákun, kò sí ilé tí fẹ́ sá, foríjì mi, dákun, dákun, kò sí ilé tí fẹ́ sá.
Ẹ ṣé bó ti máa ń sọ tẹ́lẹ̀, mo rò pé mo rò pé fẹ́ sọ burúkú. Ṣé bó máa ń sọ yìí pé ọgbọ́n ń bẹ nínú arọ, ẹsẹ̀ ní òsì? Gbogbo ọgbọ́n àtẹsẹ̀ tí ó sì yẹn, wà wá lò fún mi lẹ́nu. Gbogbo eré tó bá mọ̀, wà wá sá fún mi lẹ́nu.
Ṣé mi ló mú yín lẹ́kùn?
Baálé mi.
Ṣé mi ló mú yín lẹ́kùn?
Baálé mi, ẹ má pààyàn. Baálé mi, ẹ má pààyàn. Baálé mi o.
Máa pa olórí burúkú.
Ẹ má ṣe dáwọ́lé, ẹ má ṣe ṣe.
Ìyá jọ oníṣìnà o, ǹjẹ́ ṣe ìṣìnà mọ́lẹ́gà yé mi? Ojú oníṣìnà rí o, ojú oníṣìnà rí o, ojú oníṣìnà rí o.
Ẹ má ṣe dáwọ́lé.
Baálé mi, ẹ ṣàánú mi, ẹ má pààyàn o, mo bá bẹ jẹ́ ní o. Baálé mi.
Torí pojú lára kan fi ń ṣọ́rí yẹ. A nítorí pojú lára kan fi ń ṣọ́rí. Ohun gbogbo tá a bá ń ṣe, ó yẹ ká máa kíyèsára. Àwẹ̀ máa sára rẹ̀ ládọ́rùn mọ́ òtítọ́. Sùúrùtù kíkan lẹ̀kùn kó tó dé. Àwa ní ká yẹra kí rúgúdù máa bà wọlé wá. Rúgúdù wo, rúgúdù wo, rúgúdù wo, rúgúdù wo. Nínú ọ̀rẹ́ mi láròjinlẹ̀ kí wọ́n tó mú wá. Torí pojú lára kan fi ń ṣọ́rí yẹ. A nítorí pojú lára kan fi ń ṣọ́rí. Ohun gbogbo tá a bá ń ṣe, ó yẹ ká máa kíyèsára.
Tí o bá gbé ẹsẹ̀ yẹn olórí, tí o pé mo padà lẹ́yìn, èmi ò padà lẹ́yìn ẹ̀. Ó ti rẹ̀.
Ó bá mi débi.
Ṣé gbogbo eré tó fẹ́ sá náà ni? Olórí ibú ni ẹ. Ṣé mi ò bá ti bọ́, mi ní padà lẹ́yìn ẹ̀.
Bàbá, bàbá, wá. Kí ló dé? Bàbá, aṣọ tó wọ̀ yìí ló ti bọ̀.
Ayé àdá, wọ́n ń kórógà ni. Mo bá kéré mọ́lẹ̀, orí ló yọ mí, orí ló yọ mí.
Wọlé, wọlé, bàbá.
Kí ló dé? Kí ló dé? Mo rò pé kò jọ ní dáa fún yín pọ̀.
Ẹ má ṣe pé kí ló dé, kí ló fẹ́? Ọlọ́pàá èwò ń tè. Kí ló ṣẹlẹ̀? Awúra.
Ọmọ tí mo fẹ́ jẹ, ṣé bí ilẹ̀ ilé yín ló dé ògbó bí? Ló fẹ̀ lọ báyìí.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́run jogún ẹ̀.
Kí lẹ jọ ń fà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe mí lóore ni ló sì lóun fẹ́ gbà nǹkan bá dẹ̀.
Àwòrán, kí lẹ̀ ń wọ̀? Kí lẹ̀ ń wọ̀? Kí ló ṣẹlẹ̀? Ó máa wọ sáìsì ẹ̀.
Mélòó lára wèrè?
Ó dá àwòrán yẹ wá. Ó yẹ wá ẹ̀dúró náà kí ló.
Sọ́ọ̀rí ibi tí mò ń wọ̀n yìí, ibi tá a fẹ́ sin olórí burúkú.
Orúkọ Jésù, mo reject ẹ̀, kò ń ṣọkọ.
Bẹ́ẹ̀ni oṣù tó ń jáde lórúkọ Jésù. Jésù ò ṣèṣì náà. Tí Jésù fi kúrò láyé, kò ṣerú olórí burúkú tọkọ tiẹ̀ ṣe yìí. Kọ́kọ́ tiẹ̀ kó wá máa jí ìyàwó tèmi mọ́lé.
Yẹ ń gbẹ bàbá. Ẹdún ẹdún ẹjọ, má bínú. Tó o bá sọ̀rọ̀, ẹjọ, tó o bá sọ̀rọ̀, àwọn ẹjọ torí Ọlọ́run. Mo àtìgbà tí mo ti mọ̀ yín, ẹ kì í parọ́.
Kí ni fẹ́ fi rọ́ọ̀ṣì?
Ẹ ṣe ẹjọ, ẹ tún bá mi tú nǹkan tẹ́ sọ yẹn, ẹ tún bá mi tú sọ.
Mo lọ bí iṣẹ́ ni, mo wá gbàgbé nǹkan sílé pé kí n wá mú tí mo fẹ́ mú. Tí mo fẹ́ wọlé báyìí, mo kàn bá òun àtìyàwó mi tó ń ṣe nǹkan, tó ń ṣe nǹkan, tó ń ṣe nǹkan.
Ó bá mi lórí ẹ̀, bá mi lórí ẹ̀, ló bá mi lórí ẹ̀.
Mo tún sọ̀rọ̀, mo tún sọ̀rọ̀.
Jọ, àwọn ẹjọ, ṣe sùúrù. Bàbá, má parọ́ fún mi o. Ṣé nǹkan tó sọ yẹn, má parọ́ o, ṣé òótọ́ ni àbírọ́?
Mo jí lẹ́ẹ̀mejì péré ni, méjì péré náà.
Bàbá, bàbá, pẹ̀lú gbogbo eléyìí, bàbá, pẹ̀lú gbogbo eléyìí, ẹ bàbá, ṣé mi ìṣe tó fún ẹ? Ó sọ fún mi olóhùn bọ̀, mo ti lọ ràgbó sílé àti bí ìjẹta la ti ṣe kinní yẹn gbẹ̀yìn. Mo ti wá lọ kì í sílẹ̀ fún ẹ pé kó wá dé, kó wá mú mi wọlé ká lọ ṣe gbogbo nǹkan yẹn kára mi yá gágá. Ah, bàbá wa lọ yìnbọn yẹn sílé ìyàwó àwòrán. Kò sí wàhálà, àwòrán, ìdájọ́ mi rè ní òbínú mọ́, kò sí wàhálà. Gbé ọkọ̀ owó ẹ̀ sílẹ̀. Ó ṣe, ó yẹ wá wọlé báyìí. Ṣe bó lóò lè káyé ìgbà tó yìnbọn fún ìyàwó ẹ̀? Èmi náà fẹ́ káyé tó fẹ́ wá yìn fún mi. Gbogbo bó ṣe ṣe fún ìyàwó ẹ̀ jáde.
Mo rò pé kò ní dà.
Bàbá, ọmọ rẹ kọ́lẹ̀kùn.
Yé yé, ó máa dùn yé, ó ń di yé yé, ah, yé.
Àwòrán ò ṣe.
Ah, ìjọba bàjẹ́ yé.
Àwòrán ọ̀yá, ọ̀yá, kọ́tọ̀ sókè. Àwòrán ò ṣe.
Ó ti balẹ̀ ọba jẹ́, ó ti balẹ̀ ọba jẹ́, ó ti balẹ̀ ọba jẹ́.